Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ẹ bá ń kíra fún ayérayé nínú ayérayé, ẹ mọ̀ bá ń kíra fún, mo ní ẹ bá ń kíra fún bàbá mi tó dá ayé tó dá ọ̀run, ẹ mọ̀ bá ń kíra fún, mo ní ẹ bá ń kíra fún pápá tí jó tọ̀hún tọ̀hún, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi lẹ̀ jìgìjìgì, mo ní ẹ bá ń kíra fún bàbá mi tó rìn lórí ìsà omi, ẹ mọ̀ bá ń kíra fún bàbá mi tó jí òkú ọjọ́ pípẹ́, ẹ mọ̀ bá ń kíra fún ẹnì kẹrin nínú iná ìléru, mo ní ẹ bá ń kíra fún olóore àgbà ńlá, olóore àgbà yanu, ẹ mọ̀ bá ń kíra fún bàbá mi tó dá gbogbo wa tẹ́nikẹ́ni ò dá, mo ní ẹ bá ń kíra fún. Bí n bá ní mọ̀ ká lọ ayérayé, ilẹ̀ aṣú ilẹ̀ àtúmọ̀, gbogbo ribiribiribiribi rẹ lórí aya wa. Nítorí náà ni mo ṣe ń kíra fún orúkọ rẹ. Kábíyèsí, ẹ bá ń kíra fún, ẹ bá ń kíra fún ló dá ayé àṣẹ̀dá ọ̀run. Ẹ bá ń kíra fún bàbá mi àgbàlagbà oyè. Àwúwo má ṣe é gbé, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pàròyè. Ọlọ́run tí jẹ́ èmi ni, èmi ni, èmi ni lójoojúmọ́. Bàbá mi tó dá ayé tó dá ọ̀run, ó fayé sọlẹ̀ sórí ìṣọ́ omi. Kábíyèsí Olódùmarè, ìwọ là ń kíra fún lórí ètò lóòrè nítorí pé gbogbo ẹni tó bá pé títí ẹ bá wò, à, onítọ̀hún ti ṣe mistake, kò rẹ́ni sọ fún un. Onítọ̀hún ti ṣe mistake, kò sì ní pẹ́ jẹ́ tán, tí ò pẹ́ rárá. Òun ló jẹ́ kí n mọ̀ pé kí gbogbo ayé kí wọ́n jọ̀, kí wọ́n dákun, kí wọ́n mọ̀ bá ń kíra fún ọ nítorí pé ìwọ nìkan ló tó gbé ọlá fún, ìwọ nìkan ló tó buyìn fún. Gbogbo yín pátápátá tẹ wà nílé, ẹ jẹ́ jọ gbójú ayọ̀ sókè kájọ máa gbé ọlá fún Elédùmarè, kájọ máa buyì fún. Kí wọ́n máa fi ẹ́ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀, àgàgà ní àwọn àyájọ́ ọjọ́ tá a wá yìí, mi ò kí ń dá wá, mi ò lè dá wá, mi ò lè dá ṣe, mi ò lè dá sọ. Èmi àti èjìmí náà làjọ máa ń dé sórí ètò. Ìyá wa bó wa ni. Ọ̀gá olójú àrédè, ọmọ dàbí egbin. Ẹ bá mi káyọ̀ gbé.
Yé, orí mi wú o.
Ẹ bá mi kí Yétúndé.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀,
ọmọ tí ò wẹ̀ tó ń dán.
Ìyẹn ni mi ìfẹ́.
Mo ní kí n mọ jábọ́ lọ fún ẹ ní.
Ọ̀bùn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kí mọ̀ kí, ká mọ̀ lọ mọ̀ ṣá.
Tí ó wẹ̀ tó ń Ah, ah.
Ó lọ ìlú èbó.
A gbọ́dọ̀ wẹ̀.
Àwọn èbó wọn ewé lójoojúmọ́.
Eh, ó Ó sì máa fara hàn.
Wọ́n mọ̀ mọ̀ bu ara wọn báyìí. Gẹ́rẹ́, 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 gẹ́rẹ́.
Talent
Bó ṣe wà níwájú ló wà lẹ́yìn. Ó pọ̀ síwájú, ó pọ̀ sẹ́yìn. Ẹ̀wọ̀ eléjì rẹ̀, ẹ bá mi ké eléjì rẹ̀. Ṣé kí n máa sà ẹ́ lọ?
Oh my God.
Oh my God.
Aṣọ pọ̀ tó yìí.
Ó mú ATM wá, mo ti dákẹ́.
Mi mú wá, mi mú wá.
Ká ló ti na ATM ẹni. Mo yẹn ń sọ pé.
Aṣọ pọ̀ lára ẹ báyìí.
Tí bá sọ pé ṣe ti rí ọmọ tó ń jẹ dán. Ṣe ti rí ọmọ tó ń jẹ dán. Yetí yetí gangan. Ayọ̀ ayọ̀ gangan.
Ó dáa, ayẹ, ìwọ mo gbé fún ẹ lénìí, mi ì fẹ́ compete pẹ̀lú ẹ. Ẹnu ẹ, ọwọ́ ẹ lẹ̀sà wà lẹ́nu.
Ẹ, ó wà bẹ́ẹ̀, ó wà okay.
Òun ló jẹ́ ẹ̀sà wá lénìí.
Idán idán gangan.
Ó ṣe, ó ṣe, ó ṣe.
Ó yá, bá ń ká ọ̀rá Ó yá, bùgá àwọn ọ̀tá ẹ̀.
Ó ṣe èjì. Ee, gbogbo wa la máa lágbára àti bùgá gbogbo àwọn ọ̀tá wa láṣẹ Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè.
Ẹ káàárọ̀ nílé yìí o, gbogbo ojú tó ń wò wá, a tún kí yín o. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀gbọ́n wa, àbúrò wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo àgbáńlá ayé níbi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television, pàápàá jùlọ Kaftan Television Yorùbá àti ètò ìjíròrò òwúrọ̀ tó ń wọ́dé ní wákàtí àti ọ̀wọ̀ ìta wáyà. Àmọ́ ìgbà kí ìgbà tí ó lè jẹ́ lọ́dọ̀ tí ó lè jẹ́ àárọ̀, ó lè jẹ́ ọ̀sán, ó lè jẹ́ alẹ́, ṣùgbọ́n a kí yín wípé ẹ ṣeun, ẹ kú ìfẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Gbogbo ọwọ́ ìfẹ́ tẹ̀ náà sí wa, gbogbo ẹ̀ náà làwa náà là ń kó mọ́ra. Àwa ń dá ọwọ́ ìfẹ́ yẹn náà, à ń dá padà sí ọ̀dọ̀ yín pé a jọ máa nífẹ̀ẹ́ ara wa dọ́badọ́ba dáadáa ni. Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ náà ló tún gorí afẹ́fẹ́ lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ èyí àkànṣe special edition tá a máa ń ṣe tó máa ń sọ̀rọ̀ nípa ìdílé, tó ń sọ̀rọ̀ nípa lọ́kọláya, ìbáṣepọ̀ láàárín òbí sí ọmọ, ọmọ sí òbí, ìbáṣepọ̀ láàárín àwọn olólùfẹ́ méjì tí wọ́n jọ ń rin ìrìn àjò ìfẹ́. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ fún yín pé ní orí ètò yìí, ní àkànṣe yìí, a kì í dá wá.
Bẹ́ẹ̀ni.
Àwọn àdàbà ọ̀run máa ń sọ̀kalẹ̀ pẹ̀lú wa. Iṣẹ́ ẹ̀mí, iṣẹ́ ìránṣẹ́, òun la máa ń ṣe ní orí ètò yìí tá a bá ti ń ṣe àkànṣe ètò yìí.
Bàbá mímọ́ sọ̀kalẹ̀ wá wẹ̀ mí mímọ́ gbé wa wọ̀.
Ìdílé wa ò ní dàrú láṣẹ Ọlọ́run ọba, ọba òkè a máa bá wa tó.
Àmín.
Lónìí, ẹ mú kalẹ̀ torí pé àtúnjọ máa jíròrò.
Bẹ́ẹ̀ni.
A jọ máa yànnàná àwọn nǹkan ìkíní, èjì, ẹ̀ta, ẹ̀rin lọ́lọ́kan òjọ̀kan.
Ó ti di dandan. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ mú kalẹ̀ owó lónìí, ẹ mú tọmọ, ẹ mú táìkú, bàbá balẹ̀ ọ̀rọ̀ Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́.
Ètò yìí lóyún ládùn.
Èmi máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbó mọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, aya wọn ló mú Èkìtì nílé Adéyẹmọ. Ẹ̀yin tèmi, ìyókùn o. Ẹ máa bá a bọ̀ láàárọ̀ yìí ká tún jọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ ní pẹrẹu. Ẹ ṣé o.
Ó ṣeun èkejì mi kú àtótónu látàárọ̀. Bá ti ń sọ wípé kí ẹ máa bá wa bọ̀, kí ẹ wá nǹkan fìdílé, ká jọ tún ṣe tèní kó dùn kó lárinrin. Nítorí pé ẹ kú ti mọ̀ wípé ẹ̀yin náà ni ginger wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni charisma wa.
Ginger àti garlic.
Ẹ̀yin ni gbogbo ẹ̀, ẹ́ láìsí ẹ̀yin kò sí àwa.
Ẹ̀yin ni producer.
Bẹ́ẹ̀ ni.
Àwa ni presenter. Ẹ̀yin ni producer, àwa ni presenter.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà lè ń fi kóríyá ṣọwọ́ sí wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ ṣé, àdúpẹ́, ipá ò ní pín yín láti ilẹ̀ yìí dé òkè òkun. Náà la ti ń kí yín pé ẹ ṣeun gan ni. Kó tó di pé a máa lọ kán lu àgbàmì ètò ní pẹrẹu, ọ̀rọ̀ tí a máa sọ léni, ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣẹ́ra wa létí. Nítorí ẹ ti mọ̀ pé orí ètò tá wà yìí tí a ti ń sọ̀rọ̀ nípa ìdílé, nípa ìgbéyàwó, nípa gbogbo nǹkan tó ń lọ nínú ìgbéyàwó wa náà la máa mú sẹ́nu lórí ètò léni. Ọ̀rọ̀ mọ̀rọ̀ tí a máa fi ṣẹ́ra wa létí, òun náà la máa pe àkórí ẹ̀ ní má jẹ́ ẹni tó ń fura sí ẹni kejì ẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tàbí kí n pè báyìí pé ẹ má jẹ́ ká máa fura sí ẹni kejì wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà lẹ́yìn ẹ̀ ká má sọ di iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn olóyìnbo máa sọ pé insecurity lolóyìnbo ń pè.
Náà ló máa lead sí suspicion.
Ṣùgbọ́n mo fẹ́ràn Yorùbá. Yorùbá máa bá wa tú dé ìsàlẹ̀ kòkò.
Wọ́n á tú dé ìsàlẹ̀ kòkò, wọ́n á wá pọ́nlé ní lákọ̀lé, wọ́n á fọ̀rọ̀ kan pọ́nlé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n á tú iṣu dé ìsàlẹ̀ kòkò.
Wọ́n máa tú dé ìsàlẹ̀ kòkò. Ẹ má jẹ́ ká máa fura sí àwọn ẹni kejì wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ìwọ wà nínú ìgbéyàwó. Ṣé ká tí ẹ sọ pé ibi tí fífura sí, inú ìgbéyàwó tí ìfura sí bá ti pọ̀, kò sí trust níbẹ̀.
Ah, ó ti sọnù.
Ìgbára ẹni gbọ́, ó ti sọnù. Ibi tí ìfura sí, ìgbéyàwó tí ìfura sí bá ti pọ̀, kò sí ìfọkàntán mọ́. Kò sí máa jó lọ mò ń wẹ̀yìn ẹ mọ́. Kò sí pé gbogbo nǹkan tó bá ti ṣe ni ó bá mi lára mu. Tó bá ti nǹkan tí à ń fura. Torí fífura sí nínú ìgbéyàwó ó lọ salalu. Kò ń sọ̀rọ̀ mò ń yànlè nìkan. Kò ń sọ̀rọ̀ ọkùnrin ṣojú méjì nìkan. Tí a bá ti ń fura sí wa, sí ara wa nínú ìgbéyàwó, nǹkan tí ò dáa ni.
Síra wa.
Tí ọkọ bá sọ pé mo fẹ́ dé Ìbàdàn, a ní, "Ìbàdàn lẹ ń lọ ṣá."
Ah, bẹ́ẹ̀ni.
Ẹ sure pé Ìbàdàn lẹ ń lọ.
Apá abo lẹ ń lọ ní Ìbàdàn.
Ẹ sure pé kì í ṣe pé Abuja lẹ ti ń lọ yẹn.
Ta lẹ fẹ́ lọ bá? Ṣé mo mọ ẹni tẹ fẹ́ lọ bá yẹn ṣá? Ṣé ibi tó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ láàárín àwọn obìnrin, ṣùgbọ́n ọkùnrin á sì lò gbójú.
Ṣé mo mọ ẹni tẹ fẹ́ lọ bá yẹn ṣá?
Tó bá jẹ́ ọkùnrin, ẹ̀hẹn, tó ìyàwó sọ pé mò ń lọ ibì kan, ah, Olúwa o.
Ṣé mo mọ ẹni tẹ fẹ́ lọ bá yẹn ṣá?
Ń bo mi dẹ̀ mọ̀ báyìí ẹ lọ ni.
Ta? Ah, ẹ́.
Nítorí pé a ti ń fura síra wa.
Ara àkóbá tó le jù tí ká máa fúnra síra wa tó máa ń sábà ń ṣe òun ní ìlera ara wa.
Bẹ́ẹ̀ ni.
Tí ìfurasí bá ti pọ̀ jù, hypertension á máa wọlé.
Before nǹkan.
Torí tí ọkọ bá dágbére pé òun lọ sí Ìbàdàn, tí àbí ìyàwó ló dágbére pé òun lọ sí Ìbàdàn.
Ẹ wá sórin bá mi diṣẹ́.
Tó ẹ́.
Tó dágbére Kánò.
Ẹ́
Wọ́n rí ẹ lábẹ́ òkúta.
àbí tó dé wá sọ̀rọ̀ ẹ dọlọ́pàá, tó di afurasí, ẹni tó ń funra síyàn, funra síyàn, ó ò ní lè sùn.
Ó di ọ̀tẹlẹ̀múyẹ́.
Ọ̀tẹlẹ̀múyẹ́.
Tó lọ ilé ìwé fún.
Tó bẹ̀rẹ̀ sí ní ṣe investigation. Kò sígbà tó máa lè sùn.
Orun kẹ̀.
Torí oorun ò ní, oorun ò ní.
Ó ń sùn lọ báyìí.
Tó bá tún rántí pé, ah, ọ̀nà Ìbàdàn ló lóun lọ, nísìnyí dẹ̀kẹ̀rẹ̀, ayé dẹ̀ ti rọrùn. Ìgbà yẹn ló máa máa ṣe video call àpàpàǹdodo.
Àgàgà tí èèyàn ò bá tí wá sí níbi tí fóònù wà láti gbé. Ẹ wá ti bẹ̀rẹ̀ sí ní forí play fídíò. Wọ́n ti ṣe kinní kan, bó ṣe ká tán.
Oríṣìíríṣìí. Wà á máa ṣe fíìmù oríṣìíríṣìí lórí ara ẹ lọ́pọ̀lọ́ ẹ níbi tó wà.
Lórí ara ẹ. Bóyá ẹni ẹlẹ́ni dẹ̀ wà.
Àbí ibi tó dẹ̀ tí ń ṣe video call yẹn network ò dá. Tẹ́ni yẹn ò lè gbé video call.
Bóyá ẹni ẹlẹ́ni dẹ̀ wà níbi tó ti ń ṣe, bóyá iṣẹ́ ló lóhùn dágbére fún ẹ pé òun lọ ṣe, àbí ìpàdé kan ló lóhùn dágbére pé òun lọ ṣe, tó dẹ̀ wà níbi tó ti ń ṣe ìpàdé.
Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ ló ní lè fi ẹ̀dọ̀ lórí òróǹro.
Jẹ́jẹ́jẹ́jẹ́. Ṣé o mọ̀ wípé pínpín ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti forí ṣánpọ́n nípasẹ̀ pé ká máa fura sí ara wa.
Ìgbéyàwó, ìgbéyàwó yẹn ò lè last o.
Ìyàwó bóyá ń fẹ́ lọ gba iṣẹ́ kan níbi kan, iṣẹ́ tàbùà tàbùà. Ìwọ ẹ́ nìkan bí àti bí aṣọ tó, ah, wọ aṣọ tó wọ̀.
Ṣé iṣẹ́ náà dẹ̀ ló fẹ́ lọ gbà tó wọ adúrú aṣọ tó ró dẹ́dẹ́ tó kan dúdú báyìí?
Wọ aṣọ tó wọ̀ kò dókè.
Ẹ, aṣọ ní òdókè ní òde sálẹ̀ yìí.
Ìyẹn á wá béèrè pé ẹ jọ, ibi tí mo ti fẹ́ lọ gba iṣẹ́ alákọ̀wé, ṣágbádá ni kí n wọ̀?
Ṣé kí wọ̀rọ̀ àti bùbá ni?
Ṣágbádá ni kí n wọ̀ lọ ní?
Ṣé wàá mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé tó bá ti jẹ́ pé ìwọ kò ṣáà máa fúnra ní, ìbá aṣọ ọkùnrin, ìbá aṣọ obìnrin. Òwe tó bá irú èèyàn báyẹn lọ ni pé olè ló mẹ́sẹ̀ olè tọ̀ lórí àpáta.
Lórí àpáta.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ó túmọ̀ sí pé apani kan ò fẹ́ kán mú dà kọjá lórí òun.
Kò fẹ́ mú, kò fẹ́.
Níbi tí ẹ bá ti ń fura, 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 fura. Tí ìfẹ́ bá wà nínú ìgbéyàwó, ìfura sí á dínkù. Tí ìfọkàntán tó bá wà nínú ìgbéyàwó, ká fura sí, máa fura síra wa á dínkù. A fi eléyìí ṣí wa létí lénìí ni, ṣùgbọ́n ṣé o mọ̀ pé topic yìí, topic tá a máa fi ṣe odidi ètò ni. Nítorí ó pín yẹ́lẹyẹ̀lẹ. Àwọn ẹlòmíràn máa sọ wípé, kí ló fà á tí èèyàn kan, àwọn nǹkan kan ló máa ń fà á tí ìfura fi máa ń dé.
Tó fi, tí ìfúnra fi máa ń dé, tí mi fi lè, breach of trust.
Ẹ̀hẹn, ó ti máa ń dé. Bóyá láìpẹ́, láì jìnnà, bóyá a lè tú yẹ́lẹyẹ̀lẹ dáadáa. Àwọn nǹkan tó lè fà bá ṣe lè máa dènà ìfura sí nínú ìgbéyàwó.
Kọ́kọ́ máa fúnra sí ìyàwó, kí ìyàwó máa fúnra sọ́kọ.
Kí ìyàwó máa fura sọ́kọ, bá ṣe lè dènà ẹ̀
Àwọn olólùfẹ́ méjì kan bẹ̀rẹ̀ sí ní máa fúnra síra wọn láì tí ì gbéra wọn sílé.
síra wọn sílé. Nǹkan tí ò dáa ni. Tí o bá tiẹ̀ wà nínú, èmi á tiẹ̀ sọ point blank, tó bá wà nínú ìrìnàjò ìfẹ́ tí ẹ tí gbéra yín sílé, tí ìfura sí ti ń wá, tó ti ń di, ṣé o dẹ̀ mọ̀ wípé, torí ẹ mo sọ pé ọlọ́jọ́ kan láìpẹ́ a máa túṣu dé sàlẹ̀ kòkò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tó ti ń ga, tó ń pọ̀, tó ń pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì àbí obìnrin míì kò sí breach of trust kankan. Wọ́n kàn ní attitude yẹn fúnra wọn ni.
Wọ́n gbé síra wọn lọ́kàn ni.
Wọn ò gbà èèyàn kankan gbọ́. Wípé hey, hey, níbo ló tún lọ sí? Àwọn ẹlòmíì á sọ pé, àwọn ẹlòmíì dẹ̀ tí máa sọ pé bóyá ìfẹ́ àfẹ́jù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Ó mọ̀ tó máa ń pa mí lẹ́rìn jù ni àwọn bàbá àti ìyá tó ti dàgbà. Bóyá tí ìyá ti bí ọmọ mẹ́rin márùn-ún tó jẹ́ tó ti over.
Tó ti darúgbó. Téyín ti ká tán, tó ti ń wọ 60 lọ.
Ẹ́,
Wọ́n sì tún wá máa kẹ́kàn sókè.
ẹ́,
Hey! Mo dẹ̀ rí kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí lóòótọ́ o, tó fi parọ́ o. Tí mo wá ń béèrè pé ẹ jọ̀ọ́, kí ni bàbá yìí tún ń ṣọ́ nínú ìyá yìí?
kí ló ṣẹlẹ̀? Ah, nǹkan mi ni. Ẹ má bá ń dùn, òun ló mọ nǹkan tó ń rí bẹ́ẹ̀. Tí ó fẹ́ jẹ́ kí ẹlòmíì tọ́ wo.
Kí ni bàbá yìí tún ń ṣọ́ lẹ́yìn ìgbéyàwó ọdún 25?
Ó yẹ.
Ẹ dá.
Kíní yìí, kíní mi ni.
Ah, ó dáa.
Wọ́n fẹ́ kàn pín ká rárá, rárá, rárá. Ó yé wọn.
Gbogbo nǹkan tí à ń sọ lóore ni òun náà ni pé ẹ jẹ́ ká máa dẹ́kun, ká máa fura síra wa.
Nínú ìgbéyàwó, tá bá fẹ́ kí okùn ẹ̀mí ìgbéyàwó wa kó gùn, tá bá fẹ́ kí ìgbéyàwó wa kó máa lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, pábánbárì ẹ̀ tá àgọ́ bá fẹ́ ní ẹ̀mí gígùn. Nítorí ẹni tó bá ti bẹ̀rẹ̀ sí ní fura sí ìyàwó ẹ̀, bí èjì mi ṣe sọ lẹ́ẹ̀kan, hypertension lẹ fi ń ṣeré. Kò ní sáyọ̀ títí tí ẹni yẹn máa fi lọ tó máa fi dé. Bẹ́ẹ̀ lẹ́ máa pòṣé, bẹ́ẹ̀ lẹ́ máa kùn, bẹ́ẹ̀ lẹ́ ranjú kókókókókó. Tọ́ni ẹ bá wá dé gan, bóyá ìròyìn ayọ̀ ló mú bọ̀, ẹ tún ní lè kí kẹ́ ẹ welcome ìròyìn ayọ̀.
Nígbà wo ni ò ní rojú kokoko torí kó tó dé gan lórí ti ń fọ́. Ó sì fún rẹ̀ ní BP, kò ní lè jẹun, kò ní lè sùn.
Ṣé àfọ́bàfilẹ̀ yìí náà?
Ilé ayé.
Àfọ́bàfilẹ̀ yìí náà.
Nǹkan tá à ń gbé ká, ẹ́.
Ẹ dákun, bó bá sì jẹ́ bẹ́ẹ̀ yín ṣe ń ṣe nù, kì í ṣe gbogbo ayé ló máa dàbí ẹ̀yin ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa dẹ́kun ìfurasí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ kú kalẹ̀ lórí ètò. Orin wo ló fẹ́ ká lọ wò ká fẹsẹ̀ rajó?
Ẹ já lọ wo Adéwálé Àyùbá, baálé eléyìí ẹ̀wẹ̀
so. Ìyáálé eléyìí ẹ̀wẹ̀ so. Òdòdó kan ń bẹ lágbàlá tá a fẹ́ já. Olódòdó kan ń bẹ lágbàlá tá a fẹ́ já. Tá bá ti já tán ò wà ní máa fura sí i. Èmi ti compose. Èmi ti ṣe new remix.
Okòrin wálé ni.
Mo kó wá ní o. Ó ń jà. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sìn wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóore ní fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ jẹ́rìí kejì mi náà wà ń kalẹ̀.
Wà ń bí.
Yétúndé Adéyẹmọ. Ẹ sì mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ tá wà yìí, a máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa pátápátá. Tó ti wá jẹ́ pé tèmi yìí á fa kíkì o. Nǹkan á kí sẹ́sẹ̀ rákò.
Á fa kíkì.
A máa gbóró.
Ó kí.
A máa fi gbogbo ẹnu pè é.
A sì máa dọ́gbọ́n ẹ̀ náà
Ah, ó di dandan. Ó di dandan. Gbogbo ọ̀rọ̀ tí a máa máa sọ lórí ètò lóore ni òun náà ni ó ní ṣe pẹ̀lú bí àwọn obìnrin, bí wọ́n ṣe máa ń tètè, tàbí kí n sọ pé bí wọ́n ṣe kí máa ń fẹ́ tètè gbà sí àwọn ọkọ wọn lẹ́nu tó bá ti di ká ṣe oríṣìíríṣìí idán lórí ọ̀rọ̀ ìgbéyàwó, Lórí ọ̀rọ̀ ìbálòpọ̀.
Idán gangan. Obìnrin ò ṣe kí ń jẹ́ o.
Bí wọ́n ṣe kí ń fẹ́ tètè jọwọ́lẹ̀ nínú ọ̀rọ̀ ìbálòpọ̀ nínú ìgbéyàwó, tí àwọn olóyìnbo máa ń sọ pé sex life. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nílé tó jẹ́ pé nígbà tí ẹ fọ́kọ yín, mommy and daddy ni. Mommy and daddy. Ìyá, ìyá o. Mommy and daddy ni. Àwọn olórin kan ní Kẹ́mi sùn gbalaja, kí wọ́n sùn gbẹlẹdọ, my dear, sùn dáadáa. Òun ni. Ṣùgbọ́n bóyá ká sọ pé bọ́jọ́ ṣe ń gorí ọjọ́, tóṣù ń gorí oṣù, tọ́dún ń gorí ọdún.
Tí ìgbà ń dé ìgbà. Ìgbà ń dé bá ìgbà múra wọn lára.
Bóyá tí àwọn bàbá wa náà tó ṣe tún ní Exposure dáadáa nígboro, oríṣìíríṣìí styles ni ó máa ná máa ti rí tí àwọn dẹ̀ máa wá lé pé kí wọ́n wá sọ fún àwọn ìyàwó wọn pé, "Ah, mommy and daddy tá à ń ṣe látijọ́ yìí, a need láti step up o."
Tọ́làjú ń dé. Ìrírí. Tán fẹ́ jẹ́ kẹ́ ẹ gbé wọn débẹ̀. Ọlọ́ládé gbé mi débẹ̀.
Ṣùgbọ́n gbogbo ìgbà, lọ́pọ̀lọpọ̀ ìgbà làwọn mummy máa máa sọ pé àgàgà bóyá àwọn ìyá wa tó ti ẹ̀ ṣe kiní, Ọlọ́run má jẹ́.
Ok, nípa ti ẹ̀sìn ló ń sọ yẹn o.
Bóyá tí wọ́n tán spiritual dáadáa.
Spiritually Oriented.
Mi ò fẹ́ sọ pé ẹ̀sìn kan àbí ẹ̀sìn kejì.
Ó yé mi. Kò bá jẹ́ Islam, kò bá jẹ́
Tí wọ́n gbé ẹ̀sìn dáadáa. Tí daddy bá sọ pé, "À, style báyìí ni mo tún fẹ́ ká ṣe, doggy kíní kan kíní kan." Ká pè é kí ó lè yé àwọn ará ilé. Àwọn ọmọ mi á ní, "Ẹ́, láì ṣajá, tí mi ń ṣajá."
Èmi mo fẹ́ kó dilẹ̀kùn mú ni o.
Ẹ́, dilẹ̀kùn mú kẹ̀.
Ẹ ní ìyó máa jókòó sórí tábìlì ni.
Ah, bàbá ẹ̀, daddy wa, ẹ ti rìnrìn kùnrin.
Ẹ̀mí èṣù, mo bá wí, mo bá wí, mo bá wí, mo bá wí.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní cast out demon nínú daddy.
Nǹkan tí ò gba Nǹkan tó máa jẹ náà ló máa jẹ.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ gba ẹjọ́ wẹ́wẹ́, kò gba kíní.
Nǹkan tó fẹ́ ni, kò gbẹ bọ́, kò gba ìrẹsì, kò gbẹ ẹ̀wà, kò gba nǹkan kan. Kíní yìí náà ni.
Ó dàbí àwọn kan tí wọ́n wá bá wa ní àárín ọ̀sẹ̀ tó lọ yìí, tí ọkọ ló kó gbàjarè dé. Ó ní ìyàwó òun kò jẹ́ kó òun máa gbádùn ìbálòpọ̀ pẹ̀lú òun. Ǹjẹ́ kí ló dé? Ó ní gbogbo àwọn àṣà tuntun tóun bá rí àbí tóun kà lórí ẹ̀rọ ayélujára àbí nǹkan kan.
Pé wọ́n tún ṣe báyìí.
Wọ́n ń ṣe báyìí kó tún lè máa fi dùn dáadáa. Ó ní gbogbo ẹ̀ níyàwó òun ò gbà sóun lẹ́nu, tó ṣà ń sọ pé rárá o, òun ò fẹ́ràn ìbálòpọ̀. Èèyàn kan ò lè ká òun nítan sókè, èèyàn kan ò lè ṣe kinní kan, ẹnìkan ò lè máa gbẹ́nu bọ̀ níbí kan pé òun fẹ́ laba káyà orúkọ ìyá wa lò.
Òun fẹ́ labalábá.
Orúkọ ìyá wa kan tó wá bá wa ṣètò.
Pé èèyàn kan ò lè sọ pé òun fẹ́ wá láfárá oyin.
Pé òun fẹ́.
Oyin dẹ̀ wà ń bẹ̀.
Àhẹ́n.
Oyin mọ́mọ́, oyin adùn oyin.
Ìwọ sọ bẹ́ẹ̀. Wípé ó dẹ̀ ti, ó ti sún, ó fẹ́ sún nǹkan gírí o, ó fẹ́ ṣe, ó fẹ́ mọ̀. Òun la ṣe ní pé ká wá nà sáfẹ́fẹ́ fún yín gbogbo ẹ̀yin ará ilé pátápátá. Wípé nínú ilé, ìbálòpọ̀ ó ṣe pàtàkì. Gbogbo wa la mọ ipa tí ìbálòpọ̀ ń kó nínú ọ̀rọ̀ ìgbéyàwó. Nígbà tí àwọn ọkọ wa, a sì ń lọ sọ́dọ̀ àwọn obìnrin o. Tàbá, tá tètò ṣe ń lọ. Táwọn ọkọ wa bá wá dé, tó bá ní, àṣà tuntun yìí tún ti dé. Mo tún rí eléyìí, jẹ́ ká tún ṣe báyìí. Tí ẹ̀yin ìyàwó wa sọ pé bẹ́ẹ̀ kọ́, kí ni ìwọ rò pé ó tiẹ̀ lè kọ́kọ́ máa fà in the first place?
Àfi k'Ọlọ́run ṣàánú wa. Níbi oṣù mélòó kan, a gbàlejò kan lórí ètò wa. Tí àlejò wa yẹn wá ń fi yé wa pé ẹ̀yin ọkùnrin, ẹ má máa wá kíní lọ síta. Ẹ sọ fún wa, àwa náà lè fún yín ní style. Àwa náà, èmi àti ìwọ náà wá gbà bí ẹni gbàgbá ọtí. Àkàrà màsíkì ẹ pé bẹ́ẹ̀ ni, kí ló wá lọ síta, a lè túraká, a lè ṣe gbá, ẹ sọ fún wa. À ń tanra wa. Tá bá kó percentage ìyàwó ilé, mi sọ pé side chick o. Ìyàwó ilé. Tá bá kó percentage 10 sílẹ̀ pé ìyàwó mélòó ló ń fi taratara ṣe fún ọkọ ẹ̀, ló ń bó jẹ́ pé bó kọ́ ṣe ń ló ń káràmásìkí ẹ̀ bíi table tennis, gbá sí gbá padà, Pé mélòó, tipátipá la máa fi rí 2%.
Ló ń káràmásìkí ẹ̀ dáadáa. gbás, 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 gbás. Nínú 10 àbí nínú 100?
Nínú 10.
Nínú 10.
Nínú 10.
Tipátipá la máa fi rí méjì nínú 10.
La máa fi rí méjì nínú 10. Àwọn nǹkan tó ń fà ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi.
Ẹ ṣáà wò díẹ̀.
Ìwò lára àwọn nǹkan tó ìwà sọ pé ó ń fà ni pé responsibilities.
Responsibilities.
Àti jẹ́ A fẹ́ tọ́jú ọmọ.
Irú èwo? Ọmọ.
Bá ṣe ń tọ́jú ọmọ, Tá ṣe ń ṣiṣẹ́ ilé, bẹ́ẹ̀ la tún ń ṣiṣẹ́ tó ń support inú ilé financially.
Fẹ́ tọ́jú ilé. Ìyẹn ni ìwọ rò pé ó ń fà.
Nǹkan tí à ń fi ọpọlọ, tá à ń fọpọlọ rò Lára ẹ̀ ni.
Rò. Ó pọ̀. Ṣé tèmi, 70% nǹkan tèmi máa rò pé ó ń fà ni pé inú most of ìyàwó ilé ò dùn.
Ẹ̀yin ara ẹ̀ náà ni.
Sórí obìnrin tó ṣiṣẹ́, mi ò sọ pé responsibility ò sí ńbẹ̀ o. Òun náà wà, ẹlòmíì tí ṣiṣẹ́ lọ. Torí a tiẹ̀ ti gba àwọn àlejò kan rí lọ́jọ́ kan tí a sọ, tí daddy sọ pé òun ò, pé ìyàwó ò fún òun ní ìbálòpọ̀ ṣe. Tí a béèrè lọ́wọ́ ìyàwó tó ní à, tóun bá ti ṣiṣẹ́ lọ látàárọ̀, tóun bá ti dé nírọ̀lẹ́, ó máa ti rẹ̀ òun, òun máa sùn.
Ara responsibilities
Kíní kan. Ìyẹn náà wà níbẹ̀. Mi rule it out, mo fẹ́ buttress point ẹni. Ṣùgbọ́n ṣo mọ̀ wípé màá sọ pé márùn-ún, obìnrin márùn-ún nínú 10 kó ṣiṣẹ́ lọ látàárọ̀ dalẹ́, kó tọ́jú ọmọ, kó tọ́jú ilé. Tí inú ẹ̀ bá ń dùn, tọkọ ẹ̀ múnú ẹ̀ dùn gidi. Inú dídùn ó ṣáà ti yẹ, ó yàtọ̀tọ̀. Kì í ṣe pé inú mi dùn, wọ́n fún mi lówó. Tó múnú ẹ̀ dùn emotionally, kò sí tọkọ ẹ̀ bá ní ó yá, ó yá.
Òótọ́ ló sọ.
A tún yá.
Òótọ́ ló sọ.
Egungun gan á tún dé.
Òótọ́ ló sọ, but ṣùgbọ́n kò ń ṣe gbogbo ìgbà.
Ẹ̀hún náà mo ṣe sọ, mo ní márùn-ún nínú 10.
Bẹ́ẹ̀ni. Àwọn ẹlòmí, àwọn obìnrin míì wà, àti rí àwọn obìnrin míì dáadáa tó jẹ́ pé nítòótọ́ nínú gbogbo nǹkan Wọ́n fantastic. Ká ṣiṣẹ́ lé, ká dáná, ká pa owó wọlé, ká ṣe, ká mọ̀. Tí ọkọ ẹ̀ dẹ̀ gbà fún, kódà ọkọ ẹ̀ gbà fún bóyá ká sọ pé 99% pé ah, ìyàwó mi, gbogbo nǹkan ló fi ń tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n tó bá ti di bí ìbálòpọ̀ yìí, tó dẹ̀ pé ọkọ yẹn gbà fún in the sense that ó múnú ẹ̀ dùn, ó bẹ́rí fún, ó wárí fún, níwọ̀nba nǹkan tó fẹ́ fi múnú ẹ̀ dùn, tó lè fi múnú ẹ̀ dùn, tó fi ń pa láyọ̀, tó fi ń ṣe, tó fi ń mọ̀, lọkọ yẹn ń ṣe fún, tó yẹ kó tó bá ti di bí ìbálòpọ̀ báyìí, ó máa off ni.
Ìyàwó.
Bẹ́ẹ̀ ni.
Àwa ní òun ò ṣe.
Ó máa off. So ibẹ̀ yẹn la fi máa wo àwọn apá ibòmíì, bóyá bí low libido.
Low libido máa ń wà.
Tá bá wá wo low libido.
Ìyẹn ní í ṣe pẹ̀lú health.
Ẹ̀hẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ṣó dẹ̀ rí ọ̀rọ̀ low libido yìí náà. Kò ṣe nǹkan ta lè sọ tán ní ìjókòó kan tàbí lórí ètò kan. Sórí based on experience, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní low libido. Àwọn máa ń fi believe pé àwọn ní low libido.
Bẹ́ẹ̀ ni, wọ́n tí rí èèyàn tó máa jí wọn ni.
Nítorí pé wọn ò tí, àwọn ọkùnrin tí wọ́n gbé wọn sílé, wọ́n selfish. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló selfish o. Tó bá ti di bí ìbálòpọ̀, wọ́n kàn sọ pé àwọn gbé style kan wá. Ẹ gbé style kan wá, ẹ fẹ́ máa kàn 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 kàn.
Ẹ kàn gbé style wá.
Ẹ̀yin ò dẹ̀ ready láti ẹ̀ ti béèrè pé, ìyá o, apá bo ni tí bá touch tó lè mú ara ẹ jí, kíní kan, tàbí kí ẹ kọ́kọ́ ṣe eré gélé tẹ lè fi jẹ́ kí ara ìyàwó yín jí, kẹ́yìn kan dẹ̀ dé ní. Kẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní, torí mo ti rí obìnrin rí tó sọ pé lẹ́nu ọjọ́ mẹ́ta náà ni ara àwọn ẹ̀sùn tó wá fi lọ̀ wá wípé òun ò gbádùn ìbálòpọ̀ láti àárọ̀ dalẹ́. Tí obìnrin tí mo sọ, ó ti bímọ o. Ó túmọ̀ sí pé ó ṣe ọ̀rọ̀ ọmọ ni obìnrin fi ń gbádùn ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ti bímọ bí méjì àbí mẹ́ta. Ó ní ṣùgbọ́n òun ò gbádùn ìbálòpọ̀ láti àárọ̀ dalẹ́ látọ̀dọ̀ ọkọ òun, pé ìgbéyàwó bí ogún ọdún. Ó ní ṣùgbọ́n lọ́jọ́ kan, òun wá lọ tasẹ̀ àgẹ̀rẹ̀ dé ìta.
Wọ́n bá kàn.
Ó ní òun ń sunkún.
Wípé ah!
Pé òun rò pé ibi ọ̀rọ̀ low libido, má gbàgbé low libido láti.
Òun rò pé libido òun ló low.
Òun ló rò pé bóyá ara òun ni, pé torí ọkọ tòun tó wà nílé tó bá kàn ṣáà ti bẹ̀rẹ̀ báyìí, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní, ó ní ó lè lo wákàtí 3 o, pàpàpàpàpà. Kì í ṣe pé bóyá ó ń ṣe 5 minutes o.
Wọn ò ní fọwọ́ kan àwọn ibi tó yẹ kán fọwọ́ kàn tí ara fi bẹ̀rẹ̀ sí ní máa jí.
Selfishness, selfishness of the highest order. Wípé ọmọkùnrin pé òun dẹ̀ kan tasẹ̀ àgẹ̀rẹ̀ ni o, pé nǹkan kan ṣáà yílù nǹkan kan ṣá, kì í ṣe pé bóyá nǹkan tó wù ú lọ́kàn láti ṣe o. Ó ní ṣùgbọ́n òun ti wá ṣe tán báyìí. Òun ti wá mọ ìyàtọ̀ nínú ìkan àti kejì. Ó lóhun tóun sì ní, òun fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n Irú obìnrin yẹn tó ti bímọ, bímọ, bímọ yẹn, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbéyàwó yẹn, ṣé bí kò ṣe gbádùn ẹ̀ náà nìyẹn?
Ó ní látàárọ̀ dalẹ́.
Ó kàn Ẹ dẹ̀ sure pé ó nífẹ̀ẹ́ ọkùnrin yẹn kan tó fẹ́ra wọn.
Ah,
Because nǹkan tó fi lè mú tí kíní ẹ̀ fi lè spark láàárín ibì kan.
Ní àtọ̀dọ̀ ẹni tí ó tẹ̀ ní feelings fún.
Bóyá látọ̀dọ̀ So ó ṣe é ṣe kó jẹ́ pé bóyá condition kan ló warrant tí ó fi fẹ́ ọkọ, a fẹ́ fọ́kọ, ká bímọ, ká bẹ̀rẹ̀ sí ní make home.
Mi ò ní rò bẹ́ẹ̀.
Bóyá.
Nǹkan tó cause ẹ̀ náà ni pé a ti sọ lẹ́ẹ̀kan pé bàbá àti bí tó wà nínú ilé, wọ́n selfish.
Pé àwọn ò wà bothered nípa.
Nípa o kọ́ béèrè lọ́wọ́ obìnrin, ǹjẹ́ o ti ẹ̀ wà okay? Ǹjẹ́ o ṣe ẹ́ bó ṣe yẹ kó ṣe ẹ́?
Àwọn tí wá lójútùú sí problem wọn nìyẹn o.
Kan wá, ṣé irú obìnrin yẹn ó wá ń béèrè pé ṣé kóun padà lọlé lọ sọ fún daddy pé ẹ máa fọwọ́ kàn mí níbí báyìí?
Ó máa padà lọlé lọ.
Ẹ máa fọwọ́ kàn mí níbí. Ṣé daddy ò wá ní sọ pé láti ọjọ́ wo sọ́jọ́ wo?
Daddy á sọ, Ṣe bóun náà la gbé wá yìí nsìn yìí ń pé táwọn ọkùnrin bá gbé style wá.
Ẹ, òun náà mo sọ pé a ṣì ń lọ síbi tó obìnrin.
Ó máa lọ ní as long as tó jẹ́ pé kò fẹ́ padà lọ síta. Àfi tó bá fẹ́ padà lọ síta ló máa ṣàwọn àṣemáṣe yẹn ni. Ó máa wá bó ṣe máa gbé kalẹ̀ ní. Tọ́rọ̀ fi máa wọ̀rọ̀. Tó bá jẹ́ pé ó fẹ́ máa gbádùn ìbálòpọ̀ yẹn nínú ilé tí ò fẹ́ máa lọ síta mọ́.
Irú bàbá tí à ń sọ yìí tí ò farabalẹ̀ láti fọwọ́ kan bí, láti fọwọ́ kan tọ̀hún, kí ara ìyàwó tí ẹ dìde, kó gbé sókè, Ó tiẹ̀ tó di pé Wọ́n bẹ̀rẹ̀ sí ní múṣẹ́ tí ẹ̀ ṣe lójú pálí.
wọ́n bẹ̀rẹ̀ sí ní múṣẹ́.
Ṣé ẹ wá rò pé tí wọ́n bá ṣe sọ pé ó da, daddy, ẹ fọkàn bí, ẹ fọkàn bí, ṣé ẹ rò pé wọ́n sì máa tún ṣe dé ojú àmì tí ẹ pé for donkey years àwọn tí kọ́ńkàn ṣá bẹ̀rẹ̀ iṣẹ́ ní pípípípí?
Ẹ obìnrin la pè é. Obìnrin tí ò bá fẹ́ lójú méjì síta, ó máa wá ètè pọ̀ lọ́wọ́ obìnrin. Bí ò bá tiẹ̀, bí bàbá yẹn ò bá gbà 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 gbà, òun náà á ti níbì kan lọ́kàn ẹ̀ pé mi ì fẹ́ lọ ṣe níbí báyìí mọ́. Bàbá yìí ṣe bó sì lè máa ṣe gbà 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 gbà. Gbogbo ọ̀nà tó fẹ́ máa fi ṣe gbà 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 gbà, jẹ́ kí n wá ọ̀nà tí mo fi máa máa enjoy ẹ̀. Ká jọ jókòó, ká jọ sọ.
Ká jọ sọ.
One way or the other. Bóyá níbi tí wọ́n bá ti ń ṣeré ni, tí bàbá ti fẹ́ máa ṣe gbàgbàgbà ló ti máa mú ọwọ́ ẹ̀ lọ sí ibi tí G-spot ẹ̀ wà pé, "Daddy, ẹ fọwọ́ síbí.
Ẹ fọwọ́ síbí.
Ẹ ṣe mí báyìí.
Ẹ gbé mi.
Ẹ gbé mi débẹ̀ láti bí báyìí."
Ẹ gbé mi trap.
Abo, no, realization pé ọmọ pa máa ń sọ, ọlá ọmọ pa máa ń sọ dáadáa pé ọkọ àti ìyàwó máa ń súnra wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ àtọ̀rẹ́ gan, ó jẹ́ obìnrin àtobìnrin. Ó lè tó stage kan, relationship yẹn máa kọ́kọ́ fẹ́ sún wọn.
Dáadáa.
Ká má tí sọ ọkọ àti ìyàwó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bà là ń jẹ lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. You need to spice it up. Torí ẹ ló ṣe jẹ́ pé àtọkọ àti ìyàwó, ń ta bá ti gbé wá fúnra wa, ká máa yẹ̀ wò dáadáa. Tí ìyàwó mi bá gbé nǹkan wá, ká má máa rò suspicious la fi bẹ̀rẹ̀ o. Tí ìyàwó mi bá gbé nǹkan wá nínú ìbálòpọ̀, ká má máa sáré máa rò pé àbí wọ́n ti ń gbà fún níbì kan ni.
Ká máa sáré fura dìndìnrín kọ́.
Àbí tọkọ wa náà bá gbé nǹkan wá, ká má máa rò pé àbí àbọ̀mọ kan ti Tó bá wá jẹ́ pé ọmọ kan tiẹ̀ tí wá ń gbé bàbá débẹ̀, tí bàbá dẹ̀ mọ́wọ́ yẹn wá pé wọ́n ti ń gbé mi débẹ̀ lápá bí o.
Àbí ọmọ kan ló ti ló ti ń gbé bàbá débẹ̀.
Ah, ó yẹ kẹ́yìn kẹ́ ṣàlàyé, kẹ́ hijack ẹ pé,
Ìwọ gan tètè hijack nǹkan ẹ pé ah, ah, èmi gan á tún gbé yín kọjá bẹ́ẹ̀.
jù bẹ́ẹ̀ lọ. Rántí ọ̀dọ̀ ọmọbìnrin kan ta ní ó sọ pé ọkọ òun máa ń sọ fún òun pé kóun máa fi microphone òun kọrin hallelujah, hallelujah. Ó ti gbàgbé.
Mo ń rántí díẹ̀ díẹ̀.
Tóun máa ní yàmà, yàmà, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Ó ní nígbà tóun máa mọ̀ pé wọ́n ń gbé bàbá débẹ̀
Wọ́n fi microphone bàbá kọ kọjá hallelujah.
láti máa fi kọrin Kọjá hallelujah.
Wọ́n fi ń kọ kò sú wa láti máa kọ́ orin tí ìgbà ni.
Ó lọ́jọ́ tóun máa mọ̀, ó ní wọ́n ti gba owó jìnnà lọ lọ́wọ́ kan. Òun sọ pé oògùn kọ́ ni gbogbo bí àwọn obìnrin ṣe máa.
Hey, abẹ́rẹ́ Ọlọ́run. Oògùn kọ́.
Ó ní òun ní láti lọ kọ́.
Òun gangan ṣẹ̀ṣẹ̀ wá lọ kọ́.
Ó ní nígbà tóun wá kọ́ báyìí.
Òun ṣẹ̀ṣẹ̀ wá lọ kọ́ ọ̀rẹ́ bí Jésù kò sí láàyè.
Ó ní
Ẹ jẹ́ ń gbámú dáadáa kọ́ lọ́rẹ́ òtítọ́.
Ọlá, ó ní àṣẹ ọkọ òun ní ringing tone tóun ò gbọ́.
Tóun ò gbọ́ rí.
Látọdún yìí.
Hey, a dẹ̀ gbọ́dọ̀ pé ringtone lórí ètò ìjíròrò òwúrọ̀.
Mo mi ń sọ fún àgbùdọ̀ pé ó ní gbogbo ringing tone.
Bá ṣe ṣàmpù.
Ẹ ó ní látọdún yẹn lòun ti mọ̀ pọ́kọ òun ní òun ní ah, wọ́n ti gbá bọ̀bọ̀ yìí mọ́ òun lára jìnnà. Ó ní kò wá sí nǹkan tóun ń béèrè láti gbà yẹn tí ò kì í fóun.
Jìnnà.
Tó kí dájúdájú bí wọ́n ṣe ń gbà níta nìyẹn. Ó ní kódà ẹsẹ̀ wọn múlé.
Ẹsẹ̀ amúlé.
Wọ́n tètè ń kúrò níbi iṣẹ́ wá sílé.
Nítorí sórí tá ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọn kì í mọ̀ kankan pé tí àwọn ọkùnrin bá ti ń dàgbà, tí wọ́n ti ń wò pé ah, oríṣiríṣi responsibilities ti ń pọ̀ ńlẹ̀ fún mi, wọ́n á rò wọ́n àwọn tó nọ́pọlọ o, kò ṣe gbogbo wọn o, àwọn tó sì lórí tó ń rò díẹ̀díẹ̀, ẹ má bínú, wọ́n á fẹ́ múlé pé ah, kí ni mò ń wá lọ ọ̀tá?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti jayé jayé.
Ẹ́ẹ̀, wọ́n ti mọ bó ṣe ń lọ.
Ìyàwó wọn dẹ̀ ṣì wà. Tó dẹ̀ jẹ́ pé especially ó máa ń help àwọn tó jẹ́ pé àwọn àtìyàwó wọn jọ bẹ̀rẹ̀ ìfẹ́ wọn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ni, so wọ́n máa ń fẹ́ dúró sílé díẹ̀díẹ̀ láti wò pé okay, ìta náà á ti ṣètà ṣètà ṣètà, kò sí nǹkan kan bẹ̀. Tàbí tán ti learn lesson wọn in the hard way díẹ̀díẹ̀. Bóyá ọ̀rẹ́ wọn kan tó ti kó HIV.
Wọ́n á yaṣọ ọmọ jẹ́jẹ́.
Àbí kan tí lọ́dọ̀ obìnrin náà, bóyá obìnrin kan náà tẹ́jọ́ ń rìn, tán ti gbé ṣòwò, tán ti tẹ́ṣà ti ní experience oríṣiríṣi. Kálukú á fẹ́ tẹ̀dí mọ́lé tí àgbà bá ti ń dé díẹ̀díẹ̀.
Àtọkùnrin àtobìnrin.
Àtọkùnrin àtobìnrin. So ṣé àsìkò ìgbà yẹn tí ọkùnrin yẹn bá ní kó wá fi kinní kan kọrin, o ò ní tètè wò pé okay. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ choir practice láti bí báyìí.
Ká bẹ̀rẹ̀ sí ní kọ́.
Ẹ nígbà náà láwa máa kọ orin. Orin ìbẹ̀rẹ̀ sí ní o kò ń ṣe àkọjáde o.
Ìbẹ̀rẹ̀ sí ní o. Gbogbo àwọn ìgbà yẹn náà dẹ̀kẹ̀rẹ̀ kò wá kí Kò wá ń ṣe àfagbára ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àfi system ṣe ni o.
Orin tí wọ́n gbé wá léènì, ó mọ orin tí wọ́n máa kọ nígbà yẹn.
Èwo?
Wọ́n á ní nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí Gbogbo ẹ̀ báyìí lílá ni, kí yóò sí nǹkan.
nǹkan. Lálálálá, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kò sí.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ni, kò wá jàǹpátá púpọ̀. Kò sí bàbá tó ń ṣe pakapokopokopokopokopoko tí tó bá ní time tá à ń sọ yẹn lọ́wọ́ lẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan tó ń fẹ́ ni wọ́n fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Unfortunately fáwọn ọkùnrin, bí agbára yẹn ṣe ń gùn wọ́n tó ni wọ́n ṣe lágbára mọ́. Ṣùgbọ́n nǹkan kékeré báyìí ló kàn máa ra ṣe fún wọn, tára wọn máa wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ sì máa feel manly.
Yes na.
Sí àǹtí wa kan ó
Tí ìwọ ò bá ṣe at that time, àwọn tó sì máa ṣe náà wọ́n wà nígboro.
Wọ́n máa wà, ọmọ ọ̀dọ̀, ọmọ oní bread tó ń kiri kíní níta, ọmọ kíní kankan kan, gbogbo wọn máa wá, wọn kọ̀ ra ṣe wẹ́rẹ́rẹ́, bàbá dẹ̀ ra dàtọwọ́ ẹ̀ lẹ̀ Lóríṣiríṣi.
Àwọn secretary lóríṣiríṣi. Jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá padà dé, ká wá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ big sister tó sàn yìí. Ẹ kú kalẹ̀, ẹ̀yin ará ilé, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ee, ó ga jù lórí ètò.
Ó ga, ó ga, ó ga, ó ga.
Eléjì rẹ̀.
Agọ́ngọ́ sọ.
Ah.
A ti sọ tẹ́lẹ̀ náà.
Ètò kú.
A ti sọ tẹ́lẹ̀ náà láti bẹ̀rẹ̀.
Torí a ti mọ̀ yí pé irú nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kì í fẹ́ sọ. Ó dẹ̀ ń tú ìgbéyàwó ká. Ó ń tú ìgbéyàwó ká. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á sọ pé ìyàwó òun ò lè satisfy òun mọ́. Àtẹ̀jíṣẹ́ tá bá ṣí.
Kò tẹ̀ ń ṣe pé bóyá wọ́n ti dàgbà o.
Wọ́n ì dàgbà.
Wọ́n ti dàgbà.
Tá bá ṣí àtẹ̀jíṣẹ́ fún ẹ, ó máa wà á rí tó pọ̀ rẹ́rẹ́rẹ́ ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí.
Rẹ́rẹ́rẹ́.
Ìkan tẹ̀ ṣe wá bá wa ní ọ̀sẹ̀ tó kọjá yìí náà wípé ìyàwó tòun ò tiẹ̀ fún òun ṣe. Eléyìí ṣe bí ìkan sọ pé kò satisfy òun, òun style tuntun wá.
Ẹ ó ṣe ó sì ìyẹn ṣàṣì ń ṣe.
Ìyẹn sì ń ṣe. Eléyìí ní pé kò tiẹ̀ ready àti ṣe.
Ó kàn lè jẹ́ pé ṣùgbọ́n
A ní kò tiẹ̀ ready àti ṣe, ó ní kò fún òun ṣe.
Ó lock up.
Ó lock up ni o, ó ní ó ti ń lọ bí oṣù 6 báyìí.
Ah!
Ó bá ní kó wá, tóun bá ní kó wá ṣe, á sọ pé òun ò ṣe. Ó ní ká wá bá òun bá sọ̀rọ̀.
Ẹ máa wò báyìí o. Ara nǹkan tá à ń sọ nìyẹn táwọn ọkùnrin mi fi ń fẹ́ yàwó kejì.
Bẹ́ẹ̀ ni.
Ìyá kan sọ lọ́jọ́ sí pé ọmọ bí ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò nǹkan kan, wọ́n ló fún yàn kan lóyún. Obìnrin nǹkan kan ṣàgbọ́mọ wá. Ẹni tó wá fẹ́ lọ bá nínú family wa ní wọ́n gbọ́dọ̀ mú ọmọ yẹn tó bí yẹn, wọ́n gbọ́dọ̀ gbé wá o, ìyàwó yẹn gbọ́dọ̀ wá o. Ìyá tó wá jẹ́ àgbàlagbà bí olórí ẹbí nílé yẹn wá ní, ẹ ṣe máa ní kó má mú ìyàwó wá. Ṣé ìwọ náà lè bímọ ọkùnrin kí ìyàwó ẹ̀ má gbà kó bá a sùn oṣù 6, ọdún kan? Ìgbà wo ni ò ní kàn ta?
Ìgbà wo ni? Ìgbà wo ni?
Gbígbà kò ṣe kó má kàn ta, á kàn ta. Kíní yìí kò ní nǹkan méjì tó ń jẹ.
Kò ní.
Upgrading ni o. Lára upgrading yẹn ni pé ọ̀tọ̀ làwọn tó máa ṣe sùn gbalaja. So èyí tó sì ń ṣe wá ṣe sùn gbalaja, ṣáà ṣe kó da tọwọ́ ẹ lẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní rèé, tó bẹ̀rẹ̀ sí ní rèé díẹ̀díẹ̀, obìnrin ò dẹ̀ gba nǹkan púpọ̀ tó fi máa jí, tó fi máa jíjà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bẹ̀rẹ̀ sí ní rèé, bóyá ringing tone ni òun fún ẹ tẹ́lẹ̀, àwọn ọkùnrin mi ringing tone ní jíjà wọn. Tó bá gbọ́ kó ṣe ash, kóbìnrin yẹn ṣe ash lásán báyìí.
A sì wà lórí ètò ìjíròrò.
Ààrẹ Ẹ́
A wà lórí ètò ìjíròrò.
Ààrẹ àtúnṣáré jí pépépé, ah yes, mo kàn bì kan, mo kàn bì kan, mo kàn bì kan, ó dà bẹ́ẹ̀, á tún á tún kára.
Àìmọye ọ̀pọ̀lọpọ̀. Ṣé o wá rí nǹkan tí ò yé àwọn ọkùnrin yẹn wú yìí náà? Ṣé o mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ fake ringing tone ló wà ń tà pẹ̀lú àwọn ọmọ tí wọ́n lọ bá yẹn? Torí owó làwọn fẹ́ gbà. Wọ́n rò pé wo ọmọkùnrin yìí, òkè ringing tone ló fẹ́.
Màá fún ẹ ní ó máa wọnú etí.
Kò kan wọ́n kan kan
Tó bá wọnú etí, ó wọ agbárí.
Wọ́n kan kan kan. À ń kàn ṣáà máa pariwo ṣá, pariwo ṣá, pariwo ṣá.
Nǹkan ló sọ fún mi pé ọmọ yẹn á ṣàwá ní, ó yá pa mí, ó yá pa mí, pa mí.
Ò lè pa mí.
Ṣó fẹ́ pa mí? Ó yá pa mí.
Ṣó fẹ́ pa mí?
Tó bá ti ọkùnrin. Kí ló dé ẹ̀rí?
Ìyẹn ló máa dùn mọ́ wọn.
Ló máa dùn mọ́ wọn.
Kábíyèsí Ọlọ́run.
Tó bá ti lè bẹ̀rẹ̀, ó yá pa mí, ó yá pa mí báyìí. Ah, inú òun máa dùn ní pé ah.
Ṣé máa pa ẹ́ jẹ lénìí?
Pé ah, Yes, mo ti kàn, mo ti débẹ̀.
Máa pa ẹ́ jẹ. Ó dẹ̀ lè jẹ́ irọ́ ni.
Ó ní pa mí tọmọ yẹn ń sọ yẹn, kò ṣe pé bóyá òun wà lójú iṣẹ́ gangan. Bóyá òun kàn fọwọ́ kan ibì kan lára ẹ̀ ni. Ó ti dé ibi, ó ti dé bẹ̀. Á ṣe yá pa mí, ó máa pa mí, ó máa pa mí.
Ẹ dákun, gbogbo ẹ̀yin àwa ìyàwó ilé tí ó jẹ́ pé wọ́n ń fi ẹ̀sùn yìí kàn wá, táwọn kan wá máa sọ wípé a step up game wa. A ti ṣe ètò yìí, a ti sọ̀rọ̀ yìí lórí ètò kan ní kòpẹ́kòpẹ́. Bóyá àkàn wá sọ débi ìbálòpọ̀, a sọ ti ìmúra, ti ìsọ̀rọ̀, ti gbogbo ẹ̀.
Ìgbóúnjẹ fún
A sọ, ṣùgbọ́n ó dà ń pé a really mẹ́nu dé ti bí ìbálòpọ̀ dáadáa dáadáa. Tí àwọn ọkùnrin, àwọn bàbá wa tó bá ní, style yìí ni mo fẹ́ kó tún ṣe. Bóyá wọ́n wò ń bì kan ni o, bóyá wọn náà kà ń bì kan ni o, bóyá wọ́n ti ẹ̀ ti ṣe fún wọn níta ni.
Àbí ẹ̀yin ẹ gbójú.
Ẹbí bákan náà ló máa ṣe gba nǹkan ẹ padà.
Àbí ẹ gbójú.
Bákan ni wàá ṣe gba nǹkan ẹ padà.
Ẹ gbé fún ẹ sọ pé gbà á jẹ́.
Ẹ̀bùn pẹ́ mi máa rí o bàbá.
Ọlọ́run á ràn wá. Ṣé rí advice kan ni pé ní gbogbo ìgbà tí àwọn daddy tó bá ń gbé ọwọ́ yẹn wá, torí àwọn obìnrin gẹ́gẹ́ o mọ̀ pé nǹkan tá a sọ wá ní responsibilities máa ń fa nǹkan kan. Tí ó bá ti dé sọ́kùnrin lára, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú responsibility kan. Káwọn obìnrin náà ká gbìyànjú àti gbé responsibility ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ká wá gbé àwọ̀ iṣẹ́ ta fẹ́ ṣe yẹn fún àwọn daddy yẹn tó fẹ́ yẹn, ká gbé sórí pé, ah, daddy fẹ́ lọ sí Jerusalem, ká tètè ya palẹ̀ mọ́ dáadáa.
Ká tẹ̀ palẹ̀ mọ́.
Ká lè rìnrìn Jerusalem yẹn dáadáa dáadáa.
Kò dẹ́ ń ṣe Jerusalem tọ̀run.
Kò ń ṣe tọ̀run, táyé yìí ni. Táyé yìí ni.
Jerusalem táyé ni.
Táyé yìí tájọ máa débẹ̀ kẹlẹ̀lẹ̀. Kò rọrùn ṣùgbọ́n k'Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn.
Ṣùgbọ́n jẹ́ ká wá fi eléyìí náà tún rán àwọn daddy létí. Ẹ̀yin daddy tẹ wà nílé tó jẹ́ pé tó bá jẹ́ pé ọ̀dọ̀ ìyàwó yín ni àwọn step up game tí ń wá pé, ah, sweetheart, ẹ já ṣe lè, sweetheart, ẹ já ṣe tọ̀hún. Ẹ má tètè máa fojú oníṣekúṣe hàn.
Bẹ́ẹ̀ni.
Torí mo ti rí rí ọmọbìnrin yẹn, ìgbéyàwó ẹ̀ ó túká tán díẹ̀ ló kù. Tó dẹ̀ jẹ́ pé òun lọ́rẹ̀ẹ́, ó lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé ó ti mọ bí ṣọ́ọ̀bù hairdresser, tó bá ti ní hairdresser lẹ́gbẹ̀ẹ́ ilé, tó jẹ́ pé ẹ̀yin obìnrin máa pàdé ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ tó ní gbọ́ nínú ṣọ́ọ̀bù hairdresser.
Àtọ̀dọ̀ lè kanná.
Àtọ̀lé kanná. Wọ́n sá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní, àwọn máa ma sọ pé, style eléyìí, style tọ̀hún, style eléyìí ló tún ṣẹ̀ṣẹ̀ jáde, eléyìí ló ń reign. Tẹ bá kàn tí rọra ní kí daddy kan rọra ṣe báyìí. Ibẹ̀ ló ti ń gbọ́ gbogbo ẹ̀. Tó ń bá délé gẹ́gẹ́ bí ọmọ tó bẹ́ tó ṣe, á pe ọkọ ẹ̀. Ah, wọ́n ní wà kàn rọra ṣe báyìí, wà ṣe báyìí, wà ṣe báyìí. Ọkọ á máa wò pé, ah, ah, Láti bo sí bo.
Níwọ náà.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Lè ti sáré kọ́ gbogbo eléyìí.
Ọkọ ò ní sọ̀rọ̀. Àṣé ọkọ ń bínú, ọkọ ṣà lè mọ̀ọ́mọ̀ ṣà ṣe ṣúkẹ́ṣúkẹ́. Nígbà tó máa yá, nígbà tó kọ̀ dọjọ́ kan ni, bọ́kọ ṣe sọ fún un nìyẹn. Mo bá ti, bí mo ṣe ń lọ yìí, má jẹ́ ń padà bá ẹ nílé o.
Ah, ah, kí ló lè tó bẹ́ẹ̀?
Kí ló dé? Ó ní, ah, gbogbo ibi tó ti ń rí new style.
Oh, sure.
Kíni kan, kíni kan. Òun ò ṣe kíni kan mọ́, òun ò ṣe kíni kan mọ́. Ọ̀rọ̀ tí mo bá ẹ sọ yìí, wọ́n máa pe round table meeting.
Ó better kan pé round table meeting.
Tí ìyàwó ń sọ pé, òun gan lè lọ pé lágbájá wá, kó òun pé tàmẹ̀dùn wá.
Lágbájá wá.
Wípé ibi táwọn máa ń jókòó sí àwọn ọ̀rẹ́ òun.
Ṣé ayé ti lajú ju gbogbo yẹn lọ.
Làwọn tí ń gbọ́.
Gbogbo ẹ̀ wà lórí fóònù. Orí fóònù.
Ibẹ̀ làwọn tí ń gbọ́. Ó, ọkọ sọ tó ní ó wà lórí fóònù, ó ní ẹ, ṣé nǹkan tóun bá ti lọ ibi iṣẹ́ láàárọ̀, ṣé nǹkan tóun ń wò lórí fóònù nìyẹn? À, ọ̀rọ̀ tí ò máa ń sọ̀rọ̀ kékeré.
So, ìyẹn So ìyẹn kúkú better kí ọmọ yẹn bu nìyẹn kúkú lọ máa ṣe níbi tó ti máa fún for real.
Sórí nǹkan tí ò kí ń lè jẹ́ kí ibi tí à ń bọ̀rọ̀ lọ, tí ò kí ń lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kan túra ká ní ilé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Òun la ṣe ń sọ wípé ẹ̀yin daddy wa náà, táwọn ìyàwó yín bá ti ń sọ pé ẹ já ṣe báyìí, já ṣe báyìí, ẹ má sáré máa sọ pé àbò oníṣekúṣe ni, àbí kíní kan ni, àbí kíní kan ni, torí pé kí ìgbéyàwó wa náà kó lè máa, kó lè máa tẹ̀síwájú náà ni.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo ọ̀rọ̀ tí a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ ní èní yìí, òun náà nìyẹn. Wípé ẹ jẹ́ ká máa jọ fi ọ̀tún wẹ ọ̀tún, ká jọ máa fi òsì wẹ ọ̀tún.
Ká máa fi òsì wẹ ọ̀tún, Ká understand ara wa.
Bẹ́ẹ̀ni.
Ká nígbàgbọ́ nínú ara wa.
Sórí gbogbo ẹ̀ náà máa ń wọnú ara wọn papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìfurasí yẹn náà tá fi bẹ̀rẹ̀ ètò yìí.
Òun ni ó tún wà níbẹ̀.
Òun ló tún ti dé yìí.
Ẹ má yẹ ká tètè máa fura síra wa. Jẹ́ ká sáré bọ́ sí abala kíni kí n ṣe, nítorí àsìkò wa ó ti sáré. Àsìkò wa ti sáré. Kíni kí n ṣe tèmi, òun náà sì ń lọ́pọ̀ mọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọmọbìnrin kan ló tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa wípé ọkọ òun, òun fẹ́ràn kíní tá à ń sọ yìí. Oríṣìíríṣìí.
Ó kúndùn ẹ̀. Ara ohun tá a wáyé wá ṣe ni.
Oríṣìíríṣìí style lọkọ òun máa ń gbé wá lójoojúmọ́. Ó lè ní kó òun gùn sórí òkè, ó lè ní, ó ní agbára òun ò dẹ̀ gbé.
Ìyá.
Wípé òun ò tiẹ̀ kúndùn ìbálòpọ̀ rárá, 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 rárá ń tòun. Ó ní ṣùgbọ́n òun wá ní àbúrò kan tí ò ṣe ọmọ ìyá òun, bóyá bí ọmọ bàbá òun, táwọn jọ mọ owó ara òun dáadáa. Wípé
Okay, kò ń ṣe ọmọ bàbá òun.
Kò ṣe ọmọ ìyá ẹ̀.
Ọmọ bàbá ni.
Bí ọmọ bàbá àbí wọ́n ṣàjọ close ṣá. Wọ́n ṣàjọ close dáadáa. Wípé gbogbo ayé tí ẹ ìbálòpọ̀ ni. Torí àwọn bá káwọn tó jókòó, káwọn tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, á ti sọ bó ṣe ká tọ̀ òun sókè, bó ṣe kẹ́sẹ̀ òun sókè, bó ṣe ṣe tí ò dẹ̀ tí ì lọ́kọ. Pé òun wá ń wò pé àbí kó òun ti àbúrò òun yẹn, kó òun ti sọ́kọ òun. Kọ́kọ́, torí ọkọ òun ti bẹ̀rẹ̀ sí ní threatening òun pé òun ń lọ síta o, òun ń wá ìbálòpọ̀ lọ fún àwọn tó máa gbé òun dé ibẹ̀ dáadáa, àwọn tó máa ṣe fún òun bó ṣe fẹ́.
Gidi gan. Tó máa gbé òun Fire fire. Torí òun máa pé, torí bó ṣe wà yẹn orí ẹ̀ ò pé.
Wípé ṣé kó òun ti àbúrò òun yìí sí, wípé òun mọ̀ pé àbúrò òun yẹn ò lè gbọ́kọ lọ́wọ́ òun. Á dẹ̀ máa fún un ṣe.
Okay. Really?
Á máa fún ọkọ òun ṣe.
Okay.
Ṣe ló dà pé Ṣe ló dà pé àgbọ̀rọ̀ ẹ̀rí.
Dáadáa. Òun á kọ́, òun á máa jẹ́ Mrs. Òun á ṣàwà ńlé. Àwọn ò fẹ́ fara ṣiṣẹ́.
Ṣe ló dà pé mi ìgbọ̀rọ̀ ẹ̀rí láyé mi. Ẹ bá gbà mọ̀ràn.
Okay, wọ́n ò mọ nǹkan tó lọ ń ṣe.
Àǹtí Ayọ̀.
Wọ́n ò mọ nǹkan tó lọ ń ṣe nílé ọkọ tẹ́lẹ̀. Ọmọ nìkan náà fẹ́ lọ bí ń bẹ̀. Kán dẹ̀ máa bó lówó ná owó ẹ̀. Nǹkan tẹ́ fẹ́ lọ ṣe nìyẹn. Ah, Ọlọ́run má jà ṣe mistake.
Wọn ò dẹ̀ tí ì rí sex life ọkọ wọn àbí sex drive ọkọ wọn.
Àbí ẹjọ́ Kẹ́ tó marry.
Kán tó marry. Kẹ́ lè tètè fẹsẹ̀ fẹ́ pé.
Ó dà, mo ti gbẹ mí, mi ò gbé o.
Gbòógì látẹ̀ gbé dání yìí.
Ó pọ̀ o. Lórí ti àǹtí yẹn tá à ń sọ. Mo rí i pé wọ́n nílò sex therapist. Wọ́n nílò sex therapist. Ìyẹn àwọn onímọ̀ nípa ìbálòpọ̀. Wọ́n nílò ẹ̀ fún Tó máa tọ́ wọn sọ́nà.
Tó máa tọ́ wọn sọ́nà. Fún àwọn nǹkan táwọn ṣọ́ọ̀ṣì lè máa ṣe.
Fún ìtọ́sọ́nà lórí ìbálòpọ̀ tó ṣe máa dùn mọ́ yín, bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ nǹkan kan báyẹn. So, ẹlẹ́ẹ̀kejì tó máa pa yín lára jù, òun ni ti àbúrò yín yẹn, ní tí ó sọ náà ń bẹ́ rárá.
Ah, ah. Ó tiẹ̀ máa regret pé ó wáyé rí.
Kò sọ náà ń bẹ́ rárá. Ah, tọkùnrin bá fẹ́ wùwà tí ò da, ìwà tí ò tọ́, kò ń ṣẹ̀yìn lẹ tún máa tì í sí. Ó tún wá jẹ́ nígi mú yín. Ó máa yà yín lẹ́nu jù nígbà tó àbúrò yín tẹ pé láàbúrò yín tó bá gba ọkọ yín tán finally.
Ó máa gbà tán pátápátá.
Finally, finally.
Wọ́n á kọ́lé fún lójú ẹ̀mí ẹ̀.
Ṣèbí tó bá jẹ́ pé ará ìta
Wọ́n á ra mọ́tò fún lójú ẹ̀mí ẹ̀.
Ṣèbí tó bá jẹ́ pé ará ìta ni, ẹ lọ bá jà. Àwọn ẹbí yín gan á support, wọ́n á lọ bá jà.
Eléyìí ò tiẹ̀ ṣe bá jà, ṣe bá fẹnu ara ẹ̀ sọ pé ìwọ ló pe òun.
Ẹ, ó wá sú mi, wọ́n wá ní Case close.
O ò ní case.
So ẹ need the sex therapist. Idea tẹ́ ń sọ yẹn, ẹ gbàgbé ẹ̀. Ẹ máa kábàámọ̀, Ọlọ́run ò ní jẹ́ a kábàámọ̀.
Àmín o, ṣeun èkejì mi, òun náà la ti ń bá yín sọ yìí. Ọ̀rọ̀ tí ò tẹ̀ ṣe gbọ́ rárá ni ẹ tẹ̀ máa sọ síta. Ẹ má ṣe mistake sọ síta. Pé ṣé kẹ́ lọ pẹ́ nìkan. Ọ̀rẹ́ yín gan ẹ lè pé. Alábàágbélé gan ẹ lè pé, pé kó wá máa bá yín ṣojúṣe yín.
Bẹ́ẹ̀ni.
Your own duty. Tí yín ni ń la ti ń sọ látàárọ̀, ẹ step up game yín.
Duty yín ni mà.
Ẹ wá tẹ bá mọ̀ pé ìgbéyàwó yẹn ẹ lè kúrò ńbẹ̀. Ẹ wá sex therapy lọ. Bí èkejì mi ṣe sọ, ẹ wá àwọn, ẹ lọ sí hospital, kán fún yín ní òògùn tó máa jẹ́ kára tí yín náà máa ṣe.
Ojúṣe gidi. Ẹ pé màá máa pe daddy gan máa bọ̀ nílé. Máa bọ̀ tó máa sún àwọn gan.
Wọ́n fún yín lóògùn tó máa jẹ́ kára yín máa gbé kánkan kánkan. Àwọn supplement kún gbòòrò tẹ lè lò. Ẹ á ṣe kẹ́ ẹ like ẹ, kíní kan kíní kan. Ẹ dákun, tí ò da ò da, kò lórúkọ méjì. Abala kíni kí n ṣe òun náà ni àti ṣẹ̀ṣẹ̀ yànnàná ẹ̀ tán yìí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe. Gbogbo eléyìí tí a ti sọ léèní, a ti mọ̀ pé ẹ ti fi sí ọwọ́ òsì, ẹ ní fi jẹun. Gbogbo bí àwọn ọkọ wa tàbí àwọn ìyàwó wa bó bá ṣe ń jù sí wa, ẹ jẹ́ á mọ̀ hàn. Ẹ dákun, ẹ mọ̀ hàn. Nítorí pé ọ̀dẹ̀ wa máa dùn ní, kò ní kan. Jẹ́ máa fi lè dágbére.
Bí a ṣe ń dágbére lénìí, gẹ́gẹ́ bí èjì mi náà ti sọ, gbogbo Ọlọ́run wa máa kọ́ wa mọ̀ ṣe o. A máa fi ìmọ̀ kún ìmọ̀ fún wa.
Àmín ẹ̀ pọ̀.
Gbogbo àwọn new ideas tá a bá ti rí nínú sex life wa, nínú ìbálòpọ̀ láàárín lọ́kọláya, ẹ jẹ́ ká jọ máa rò ó wò ó, torí ohun tá a bá jọ rò báyìí, Gígùn.
Rò gígùn ní gún.
Ká má máa rò pé ìyàwó mi wọ́n ti ń gbé fún níta ló ṣe mú wá, ọkọ mi wọ́n ti ń ṣe báyìí fún níta.
Wọ́n ti ń gbé fún ta.
Tó bá jẹ́ pé wọ́n ti ẹ̀ gbé fún níta ni, ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ inú ẹ̀ mú lò.
Wọ́n wá sọ Wọ́n sọ dorin ọlá.
Ẹ̀yin náà ẹ mú lò, ẹ mú lò, ẹ mú lò kó dódídín, ẹ gbé fúnra yín kí gbogbo ẹ̀ kó ṣe pẹ̀kínrẹ̀kí.
Gbé Ẹ fà á padà. Ìta tó ti ń gbé fún yẹn, ẹ fà á padà sílé.
Ilé wa ò ní dàrú. Ara nǹkan tọ́lọ́run fi dá wa gangan nìyẹn nínú ètò ìgbéyàwó. Wọn á ní ohun àkọ́kọ́ tí Ọlọ́run dá ìgbéyàwó fún ni ìbálòpọ̀, sex, kó tó kan ọmọ. So ohun tó yẹ ká mú lójú iṣẹ́ gidigidi gidigidi gan ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, kò ní rẹ̀ wá o, ìfẹ́ wa ò ní ṣá o. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ tèmi. Ẹ lè bá mi pàdé lórí àwọn ẹ̀rọ alátagbà tèmi: TikTok, Instagram, Facebook @ayọ̀ǹgbénu_alága. Ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa náà ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Kí lóhun tẹ̀ ń ṣe tẹ́ fẹ́ jẹ́ ká mọ̀, ẹ fẹ́ káyé mọ̀ nípa ẹ̀, a máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí yín padà láṣẹ Àláùrábí. Ilé wa ò ní bàjẹ́, ọ̀nà wa ò ní dojúrú. Káfíńrà tayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí èjì mi máa bá wa kásẹ̀ ètò ńlẹ̀ lónìí. Ẹ ṣeun púpọ̀.
Ó ṣeun èkejì mi, àti sọ náà wọ́n ní kì í dùn kó pọ̀. Ṣókí òun náà ni ọbẹ̀ oge. Gbogbo eléyìí tí a ti sọ lénìí, ẹ jẹ́ kí a rí ẹ̀kan tàbí méjì ta lè rí múlò ń bẹ̀. Bá ti sọ, ọ̀dẹ̀ wa á máa tòrò ní láṣẹ Ọlọ́run ọba. Gbogbo àwa ìyàwó ilé conservative náà, ẹ jẹ́ ká gbéra gbò. Ẹ jẹ́ á gbéra gbò torí bẹ́ẹ̀ gbéra gbò, ogunlọ́gọ̀ ni wọ́n ready láti gbé ọkọ yín gbò. Ó kúrò ń gbò pàápàá. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, aya Olúwaṣọlá fún mi aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ́. Tí ẹ bá fẹ́ bá mi pàdé, ẹ bá mi pàdé @Ọ̀nàbàjọ́ Ọláwálé, gbogbo social media handles mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá ni, @KaftanTVYorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Ètò ìjíròrò òwúrọ̀ tí ọjọ́ àyájọ́ ọjọ́ tá wà ń bẹ̀. Tí ẹ̀yin bá fẹ́ ṣe agbátẹrù ẹ̀, ẹ̀yin á ṣà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. A rí a dẹ̀ máa fún yín ní èsì tó dáa, tó dáa. Kó tó di pé eré àtayọ̀ náà láti fi pàdé lóru ọ̀la, jájọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ayé wa á tòrò.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.